Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti di ẹgbìnrin ọ̀tẹ̀, bá ti ń pàkan báyìí nìkan dìde. Ẹ̀rù ẹ̀yin Nigerians, ẹ̀gàgà ẹ̀yin Yorùbá bá kò, ẹ̀rù yín ti fẹ́ máa bá yín o, because ó wá dàbẹ́ ni wípé kò sí nǹkan tó yé yín mọ́. Ah, ṣé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti mix nǹkan kan mọ́ inú oúnjẹ àbómi tó ń fún yín ni, àbí sínú atẹ́gùn? Torí èyí tó bá yẹ kọ́pọ̀lọpọ̀ yín gbé mu, òun lẹ máa ń gbé wẹ̀. Èyí tó bá yẹ kẹ́ gbé wẹ̀ lẹ máa ń gbé mu. Téèyàn bá wá sọ̀rọ̀, ẹni wọ́n sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀ láìkẹ́, ẹ̀yin náà máa fi àyè sílẹ̀ kán máa jèrè ọ̀rọ̀ lára yín, kán máa sọ̀rọ̀ sí yín. Ẹ wo irú Portable tó pẹ́rẹ́ lọ́mọ Ọlálọ́mí, tí Ọlálọ́mí family gan ojú ń tì wọ́n, tí wọ́n lè finúfídọ̀ fọwọ́sọ̀yà bọ́ síta gbangba láti wá sọ wípé Portable Sasu o, ara family wọn ni. The same Portable tó jẹ́ wípé kò séèyàn tó fi ayé ẹ̀ tọrọ. Ṣé ẹ fẹ́ sọ wípé àsìkò tí Nàìjíríà ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ẹ mọ̀ nǹkan tó yẹ ká ẹ sọ, èyí tí kò yẹ ká ẹ sọ, débi tí Portable ń sọ níta gbangba, tó ń sọ ní online wípé ṣí Sunday Igboho ó gba 50 billion, wọ́n tún fún ní oil block, nítorí ẹ̀ ni ó ṣe sinmi, kò ṣe Yorùbá Nation mọ́, òun ò jà mọ́ fún Yorùbá land àbí nǹkan kan? Ẹ jọ, kí ló ń ṣe ẹ̀yin Nigerians back home, agaga ẹ̀yin Yorùbá? Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan láyé, cruise lẹ máa fi ń ṣe? Ẹ máa ń rò pé gbogbo nǹkan cruise ni. Ibi tó rọ̀ yín gan dé sú everybody wa and the whole world ni wípé ayé ara yín gan ẹ fi ń ṣe cruise. Ẹ wá wo fídíò.
Hey man, Sunday Igboho collect 50 billion. You collect am for peacefully. Collect 50 million, kó má jagun mọ́. Wọ́n ní kí Nnamdi Kanu kó gba 50 billion pẹ̀lú ọyẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀. Ó náà wọn ò fẹ́ pé death or Biafra. Ẹ̀yin bá ń sinmi tó bá gbowó fẹ́mi, èmi máa gbowó o. Èmi ò ní jagun mọ́ o, tẹ́mi bá rówó, èmi ò ní jagun mọ́ o. Bí Sunday Igboho ṣe ń gbádùn báyìí. Sunday Igboho dey yọ̀tọ̀ mi because Sunday ò jagun mọ́. Fight for yourself, don't fight for them. Fowó kàlà kó fó kó gba security, kó lè ná àwọn ọmọ ogun lẹ́yìn. Jagunjagun ní mímu náà wọn. Ẹni ká gba license, kó tẹ̀ fẹ́mi license bàbá kàlà. Máa ṣe kẹsẹ́ anybody létí. Wàá sọ pé àfà wàá kanlẹ̀kùn yàrá mi. Àbí àfà wàá gọ̀ wo Yorùbá land ẹ̀ wò àwọn ò fọ́.
Kwara, ilẹ̀ Yorùbá níbẹ̀.
Ẹ̀yin nìkan ni ẹ lè jà fún wa Nàìjíríà yìí.
Sórí mi, wọn ò jẹ́ free. Tí n bá tún lọ sí.
Ó yá, ẹ bá mi sọ padà, ẹ ní ẹ gba 50 million yẹn àbí 50 billion? Sunday Igboho náà ò gba 50 billion o. Wọ́n ní kí n testify sọ̀rọ̀ yẹn. Ẹ má bínú sà, àwọn blogger ló post yẹ, ẹ má bínú sà. Àwọn blogger lọ ní ẹ gba 50 million náà tẹ́wàá gbà sà, kọ́ yọ wọ́n tẹ́lẹ̀ yẹn kó lọ́rọ̀ yín.
Bẹ́ẹ̀ ni àwọn.
Ẹ nídìí owó yẹn, ẹ nídìí owó wọn bọ̀, kọ́ yọ wọ́n tẹ́lẹ̀ kó lọ́rọ̀ yín.
Pé ṣé Fúlàní máa gbọ́ pé Sunday Igboho ń bọ̀? Àgbo ibẹ̀ ń tẹ̀lé.
Ee, owó ọkọ̀ Fúlàní, Sunday Igboho, Sunday Igboho, àlàyé.
Ká sọ pé èmi Igboho àgbo ibẹ̀.
Àlàyé kẹsàrí làwa o, ẹyẹ làwa o. Tó bá tẹ ó gbogbo ilé ayé. A máa double cross wọn bá dìsì kẹ̀.
Torí wèrè ta la ṣe ní ọmọ líle.
A máa poṣó, a máa pàjẹ́, a máa pé mèrè.
Aráyé, ṣé ẹ rí ayé? Etí tó gbà lọ, mélòó nu wọn ló rò pé ó máa padà wá gbọ́ àbọ̀ nǹkan tí Portable ń sọ bí náà? Àbú ebẹ̀ wà bẹ́ẹ̀, gbogbo wọn wà bẹ́ẹ̀. Òun gbọ́ tí Chief Igboho fẹnu ara wọn ṣàlàyé, àwọn ò gba sísì lọ́wọ́ ìjọba. Ṣó possible kí Ìgbòho gbowó kó tún máa pariwo pé ìjọba mi ò gbowó lọ́wọ́ yín? Ṣé ìjọba Nàìjíríà ló wá dìdìrìn tó yẹn? Mo ń bi wá ni o. Portable Sàṣù olórin wèrè, jọ nítorí Ọlọ́run, ojú inú ẹ fọ́, títà ẹ ò ríran, etí inú ẹ fọ́, títà ẹ ò gbọ́ràn. Ó rí gbogbo ìgbà tí Chief Ìgbòho ń lọ káàkiri gbogbo àwọn ọba ọba lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ wọlé ẹ̀gbọ́n bẹ́ẹ̀, ṣé wọ́n á gbowó fún àgbà block, àgbà oil block, àgbà oríṣiríṣi tí gbogbo yín sunkún kiri online torí ẹ fẹ́ bá lórúkọ jẹ́? Ṣé àgbà látún máa dúró níwájú àwọn ọba káàkiri, tá ń ṣáná sí kámẹ́rà, tá a máa sọ boldness with boldness? Ní ìjọ ìjẹta àbí ìjẹrin, Chief Ìgbòho sì pè sórí láṣọ mi tó sì ń ṣe àlàyé yìí ń bẹ̀ wípé àwọn ò gbowó wọn, ìjọba òde fún wọn ní freedom, wọ́n ń wá wọn. Ìjọ.
Wo ni Sàásù wèrè? Torí ìwọ ló pèrè ń wèrè o. Ìjọ wo ni Sàásù wèrè ti bọ́ síta tó o ti sọ pé gọ́ọ̀mẹ̀ntì, ẹ wo woman yìí náà, bó ṣe ń lọ káàkiri, ẹ ṣàánú ọmọkùnrin yìí náà, kò pààyàn náà, kò ṣe kankan, kí lè ṣẹ̀ tó dá? Nítorí wípé ó lé àwọn Fúlàní kúrò ní Ìbàràpá, ó ní káwọn Fúlàní tó ń pa yín ní Ìbàràpá kó má pa yín mọ́. Ẹ̀ṣẹ̀ tí ọmọ Adéyẹmọ dá nìyẹn tí nọ́dánà sọ wípé láyé àwọn ò ní gbà. And for your information, ẹ̀yin ọmọ Yorùbá, including you, Sàṣù, bàbá Tinubu dẹ̀ tẹ́ palẹ̀ lórí wípé wọ́n fi ọ̀rọ̀ Ìgbòho, wọ́n fi ṣe negotiation pẹ̀lú àwọn northern leaders and elders bí àwọn Gumi and co, àwọn Buratai, àwọn gbogbo wọn bẹ̀ Sultan. Àbí torí kí ni wọ́n ṣe fún Ìgbòho ní attitude nígbà tó kó àwọn èèyàn lẹ́yìn lọ sí ọ̀dọ̀ kábíyèsí ìlú ọ̀dọ̀ wọn ní Ọ̀yọ́ State, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́? Ṣebí nítorí loyalty tán ní sí àwọn northerner, òun ni wọ́n ṣe ń yẹra fún wípé má wá o, ẹ má jọ wọlé o, má record o, kọ́ má lè sọ wípé wọ́n rí nǹkan kan papọ̀ tó connect àwọn mọ́. Now, ṣé ẹ dẹ̀rò wípé ẹ̀yin ọmọ ìran Yorùbá, ẹ máa padà rà láàánú ṣá? Ọ̀rọ̀ ìpè kọ́ mo kàn ń béèrè ni o. If you continue like this, ṣé ẹ dẹ̀rò wípé ẹ máa ró lóore mọ́ ṣá? Kí ló dé? Ó pẹ́ títí ìgbà tó ń pariwo pé kó má pa yín, ṣebí gbogbo yín sọ wípé irọ́ ni, politician ni, àwọn PDP ló ń ṣiṣẹ́ fún, àbí kò ń ṣèdè tí gbogbo yín pè nìyẹn? Ó yá, gbogbo nǹkan tó máa Adéyẹmọ sọ tá a jọ sọ nígbà yẹn, èwo ni ò tí come to pass ń bẹ̀ sìn? Nísìnyí ló yẹ kí orí yín pé kẹ́ máa wí pé ò gbogbo ìtara tí ọmọkùnrin yẹn fi ń sọ̀rọ̀ nígbà yẹn, èwo nínú yín ni ò ti fìtara sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ? Torí ìgbà tó fi ìtara nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn táwọn ti mọ̀, tó dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ tá a bá gbégbèsè nígbà yẹn tí gbogbo wa wà nù ọwọ́ ọwọ́ ẹ̀ ń sìn. Ẹni ó ti lè sọ̀rọ̀ jù, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí Tinubu, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí kí Ọọ̀ni, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí gbàwó. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ ní Chief Ìgbòho sọ nígbà yẹn, torí nǹkan tó mọ̀, torí situation tá a wà yìí kó má bàa wáyé, ṣé ẹ̀yin ò ti sọ èyí tó jù bẹ́ẹ̀ lọ láìmọye ìgbà sí Tinubu, sí Ọọ̀ni àti sí gbogbo every other person sìn? Èèyàn mélòó náà wá bọ́ síta kó wá máa drag yín kọ́ nítorí ẹ fẹ́ popular ni? Ṣe wá rí wàhálà tó ń bọ̀ yìí? Wàhálà tó ń bọ̀ yìí, ó jọ máa ṣojú gbogbo yín nínú ilẹ̀ Yorùbá ni. Ìwọ̀nba tó bá ti lè pakù, wọ́n á pakù, ẹ máa continue ilẹ̀ Yorùbá, ẹ máa jẹ́ ìjẹ́ Yorùbá yín lọ. Ṣùgbọ́n lójú lórí eléyìí tẹ́ ti dá sí i, torí àbòsí tẹ like tẹ mọ̀ ṣe àtọ̀tẹ̀, ojú yín máa bó. Ọlọ́mù yín, ọlọ́mù yín. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ gbójúlé, information lásán ló ń fún yín ọ̀bì. Wọ́n fẹ́ pa yín, wọ́n fẹ́ pa yín, ikú ti dé, ikú ti dé nìkan ló ń wí. Wọ́n ti rá, wọ́n ti dé sílẹ̀ Yorùbá. Ó ń jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara, wọ́n fi ń ṣe test test ni. Àbí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n ti wà lógùn State. Tó bá ní wọ́n hùn ẹ̀kọ́ onírọ́ ni, kò káyé mi, tèmi ni láti sọ, mo sọ tèmi, ọrùn mi mọ́. Wọ́n ti wà lẹ́kìtì, wọ́n ti wà lọ́ṣun, wọ́n ti wà everywhere. Oǹdó, customer dáadáa ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi gbà kan fi wọ́n lọ́rùn lẹ̀. Kò kúkú sẹ́jọ́ tó ń bọ̀ wá gbé governor, tá ń gbé mínísítà, tá ń gbé ìyàwó wọn. Ẹ̀yin aráàlú náà mo fi ṣe ẹmọ ìjà lóore. You are in for it. Ṣe bẹ́lẹ̀ láìkọ̀ ọ̀tẹ̀ àtàbòsí, ó kọ ẹni tó ń bọ̀ wá defend yín. Ọ Àmọ̀tẹ́kùn, ṣé the same Àmọ̀tẹ́kùn tán ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú bandit? Ẹ tí ì mọ nǹkan kan, ẹ ò tí ì rí nǹkan kan, ẹ ò tí ì rí nǹkan kan, wé mọ nǹkan kan. Ṣe rí ìgbà tó bá wá dójú ẹ̀ tí ẹ wá pariwo, ẹ wá gbà yín yẹn, somebody like me, àwa máa wà online, máa bá yín play ẹ̀ bẹ́ẹ̀ ṣe pariwo ẹgbẹ́ wa o, wọ́n ti pa yín o. Èmi á máa bá yín play, à lè máa wo bẹ́ẹ̀ ṣe lè display sí. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ pẹ̀lẹ́. Sálámà lẹ́kùn wa rahmatullahi wa barakatu. Ṣebí ó ti ń yé yín báyìí, ó ti ń clear dáadáa báyìí. Ẹ̀yin àsìkò tẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá máa mọ̀ wípé wọ́n máa fi yín ṣọmọ ẹja lóore ni. Ṣebí mufti ti bọ́ síta, Mufti Ìwò Dáúdù àbí Dáúdà Imran, ó ti ní kí gbogbo yín kẹ́ kúkú accept ikú, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, kẹ́ kóra yín lódìdí, kẹ́ lọ bá àwọn terrorists ní North. Ipẹ́ ẹ ti dé, ẹ kúkú pa wá, kọ́ fi yín ṣe mass burial. Àìmá wàá ṣèyẹn táwa pariwo síta, àwọn kúkú wá bá yín gbé olórí terrorist, àwọn finance, àwọn tó ń finance wọn, àwọn ìṣẹ̀dá wọn tó jọ ń jókòó, tó jọ ń sùn, Sheikh Ahmad Gumi, customer dáadáa ni. Ẹ kúkú wá sí wálẹ̀ Yorùbá wípé a ṣé Ilẹ̀ Yorùbá náà ló wá dẹ́rùbà yín tó tó yẹn ni. Ẹkún àwọn terrorist wọlé kẹ wá pààyè tó fẹ́ pa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn àáfà onísúfí àti gbogbo yín tẹjọ kóra yín jọ ń bẹ̀. Ojú yín ti bó, ẹlẹ́sìn ni yín, ọmọ àlè òríjínà ni yín.
Wọ́n à lè gbé pàdé orí burúkú kẹ̀kẹ́ wá sí University of Ibadan. Ẹlẹ́ẹ̀kẹta, who were the personalities attended the conference? Àwọn wo làwọn tí wọ́n wà ní conference yìí? Professor Abdulhafiz Ọládọ̀sù, àwọn ni wọ́n ṣe lecture ní conference yìí. Ṣé bandit ni Abdulhafiz Ọládọ̀sù? Professor Usman, the current chief imam of University of Ibadan, wọ́n ṣe program ń bẹ̀. Ṣé Professor Usman terrorist ni? Dr. Umran Abdulmajid Eleha látẹ̀kọ́, sẹ́ni tí ń jayé máa fẹ́ kú? Sẹ́ni Dr. Umran Eleha yóò fẹ́ kú, yóò fẹ́ lọ ẹ̀wọ̀n? Nínú ẹni tí ń jayé nínú àwọn àfáà súnà láyé kọ́lọ́ mẹ́ta padà sí ibú ọba, ó ní Dr. Abdulmajid Umran Eleha. Èsẹ́ ni tó fẹ́ kú? Èmi gẹ́ tí mo wà ń bẹ̀ tí ì tiẹ̀ tí ìjayé tó wàhálà ìmọ̀ ń jayé bẹ́ẹ̀ sẹ́ wò mí. Ọlọ́run méje tètè kú, kò wù mí kí n tètè kú pa, kódà kò wù mí kí n lọ ẹ̀wọ̀n, kódà kò wù mí kí n jókòó lẹ́yìn káńtà lásán. Èmi náà wà ń bẹ́ o. Ṣé mo jọ bandit? Ṣé mo jọ terrorist? Ṣé mo jọ bigot? Ta ni Gumi? Gumi ń lọ negotiate pẹ̀lú àwọn bandit. Yes, àwọn tí ń pààyàn, tí ń jiyàn gbé, àwa máa rí Dr. Gumi lọ́dọ̀ wọn. Ó lọ́ máa bá wọn sọ̀rọ̀, kí lẹ fẹ́ ẹ fi ń pààyàn, ẹ sọ, ẹ stop ṣe bẹ́ẹ̀ kankan. Gbogbo àwọn ẹ̀ bá ní Gumi pààyàn ló náà, ọyẹ wọn ó gbé, ọyẹ wọn ó gbé kọ̀ọ̀kan èmi, nítorí pé ẹ̀kọ́ tèmi kọ́ àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́, tí mo gbà lọ́wọ́ ànábì, ó sọ fún mi wípé bá a bá gbọ́ tẹnu èèyàn, ká má dájọ́ lé lórí. In tó rí ọ máa ṣe bó ti wù kó rí lójú yín kọ̀ọ̀kan mi. In tó kàn mí bẹ̀ ni wípé Gumi wá wá bẹ̀ ní wọ́n ń pariwo kí Gumi wá dá àwọn Yorùbá, àwọn àfáà súnà, wọ́n fẹ́ da gbogbo Nàìjíríà rú. Nígbà wọ́n ní kí Gumi ó sọ̀rọ̀, Gumi wá ní ẹ dákun torí Ọlọ́run, òun lọ ọ̀dọ̀ àwọn bandit lóòótọ́ ni, ẹ dákun, tó ń bá lọ sáì ọlọ́pàá lẹ́yìn òun ni? Sáwọn ọlọ́pàá òun ṣé Nàìjíríà kan ló ní wọ́n? Ẹ kọ́kọ́ dáhùn ìbéèrè. Gumi ní yes, òun lọ bá wọn bandit, àwọn tẹ́ ń jíyàn gbé. Ṣé òun máa dá lọ ni, àbọ̀ òun fò lọ ọbẹ̀ láì lo plane àbí láì lo mọ́tò, àbọ̀ òun rin ọ̀nà ní ìdébẹ̀ tí èso ọ̀nà tó yẹ pé federal government náà ló ní? Àbí ẹ̀rọ ọlọ́pàá lẹ́yìn òun, ẹ̀rọ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn òun? Ṣé ọlọ́pàá bàbá àwọn làwọn ọlọ́pàá àbọ̀lọ́pàá government tẹ́ ẹ fi wọ́n ń pè wọ́n ní agbésùmọ̀mí? Ẹ̀yin ẹ yiri ọ̀rọ̀ wò, kò tí ì kan èmi. Ìwọ lè dájọ́ déédéé ń tọ́ bá lè defend lọ́dọ̀ Ọlọ́run alùkìyámà lórí ẹ̀.
We are under pressure to fight government, government that has helicopters, is bombarding us. So you remove the pressure, the need for the money is there. When you go there, you don't see any luxurious life. You don't see any luxurious life at all. They are living in huts. They have nothing. They drink from sometimes from the stream. So I don't think we can say that they are used to a luxurious life that they won't live it. Actually, they don't even know it with all the money they get.
Sheikh, Sheikh, like you said, they are under pressure. Government is bombarding them, and according to what you say, they are saying that it looks like they are under attack. So maybe they're acquiring weapons to protect themselves. But then again, if the pressure is that much, why don't they renounce banditry? And are they also considering the lives of those that they are also taking and the lives of people that they are also making unlivable?
Okay, you see, if they leave banditry, they won't have source of financing their war machine. The question you ask, why are they fighting them? You see, the herdsman has gone through a lot of hardship. No government has really actually sat down to see into their plight, to modernize them, to even spend anything. Not one kobo of our Nigerian budget goes to them. And now they feel they
Ṣé ẹ̀ ń lè bá ẹjẹ́ àjọ máa lè bá. Nigeria is a disgrace. It is genocide and I'm really angry. President Donald Trump slams Nigeria over Christian killing.
U.S. President Donald Trump has criticized the Nigeria government, describing the killing of Christians in the country as a genocide. During a conversative radio interview on Friday, highlighted by Fox News, Trump accused Nigeria of a failing to curb extremist violence and warned that the U.S. may take further action if the situation does not improve. Tó já sí wípé ẹ ti ń take action díẹ̀díẹ̀. Ah, okay. Ẹ má gbọ́wọ́ kúrò ń bẹ́ o. He added that America aid to Nigeria could be halted if the situation continues and reiterated the possibility of military intervention against Islamist militants if the Nigerian government fails to protect Christian community. President Trump, ẹ tètè dé, ẹ ti ń waste time jù. Wọ́n ti invite Gumi wá sílẹ̀ Yorùbá, ẹ tètè dé. And if Nigeria government fail to stop the extremists, ah, Nigeria government can never stop them. We don't have a country again. Nigeria has no government. President Donald Trump, can't you see that Nigeria has no government? How can Nigeria has a government and Nigeria is like this? Àbí ìwọ tó jọ́mọ Yorùbá kò yẹ ẹ́ lẹ́nu, àbójú ò máa tiẹ̀ báyìí, bọ́n bá bú ẹ, jẹ́ àjọ búra wa, jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ojú wa ti bọ́. Àtijọ́ tó ti ń sọ wípé ìjọba ìjọba wọ́n ń ṣèjọba, adarí ń ṣèjọba, mi ì tí ì rí the most useless ìjọba bàbá ti irú bí bàbá Tinubu ìrí láyé mi. Ìjọba yín useless, ó ti wá di rádaràda, kò wá sí, kò lórí, kò nídìí. Oníkálukú tó wà lé wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Ìgbà tó jẹ́ wípé kìkìdá criminal lẹ́kọ́jọ sínú ìjọba tẹ́ kó rọra. Nàìjíríà wá become a criminal country. Kò sí nǹkan tó lọ rí bẹ́ẹ̀, lódì lódì ní gbogbo ẹ̀ lọ. Kàìkàì, ojú gbà mí tí pé mo jábọ̀ Yorùbá nísìn. Bàbá Tinubu, ṣe lè change tribe yín bí tá a bá dé? Ẹ change jàre, ẹ kì í ṣe Yorùbá. Ọmọ Yorùbá kankan ò lè ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń ṣara wa bí tá a bá dé. Ó dẹ̀ pé òótọ́ ni àwọn tó sọ pé ẹ̀ ń ṣe Yorùbá. You are not. Kò sí Yorùbá kankan, ẹ complete ọmọ Yorùbá kankan tí mo rí tó máa hùwà bẹ́ẹ̀ ṣe ń hùwà, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. You are not part of us. Ó ti ń glaring. Wọ́n ní Nigeria is a disgrace country. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n á máa bú Trump. Ṣé Trump ní wàhálà wa? Aid tí Trump lòun fẹ́ stop yìí báyìí sìn fẹ́kàn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe kó wá Nàìjíríà, Nàìjíríà citizens àtàwọn victim gan, wọn ò rí nǹkan kan bẹ́ẹ̀, àwọn ará wọn náà ń pín. Ẹ tètè stop ẹ sí, ẹ gbé ṣan lé kínní yìí. Now, ẹ̀yin ọmọ ìran mi, ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí òtítọ́ tó ń bẹ ńlẹ̀ Yorùbá, mo rò wípé ní some years back tá à ń sọ wípé situation tá a wà yìí kó má dé bá wa, ọ̀pọ̀lọpọ̀ yín ni wọn ò jẹ́ kẹ́ gbọ́. Wọ́n ní PDP ní àgàgà torí ọmọ Adéyẹmọ, wọ́n ní torí PDP ní àwọn government ló sponsor wa ẹ̀, torí wọn ní party nínú government ní gbàkànwó kan. Ṣó ti wá rí i pé kò jọ bẹ́ẹ̀? Torí mo pariwo ńgbà yẹn pé kò rí bẹ́ẹ̀, mi ìmọ̀tẹ́lòmíì bọ̀ lọ́dọ̀ ti tèmi wàláì. Àwọn nǹkan kan wà tá a gbọ́ tá a dẹ̀ mọ̀ wípé tó kà wá láyà, ṣùgbọ́n ó ṣe ni láàánú jọjọ pé èyí tó yẹ kí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo yín o, àgàgà ẹ̀yin ṣéyìkì òfò àti ìmáṣífì máa mú ọ̀ràn, èyí tó yẹ kẹ́ ẹ gbé mu lẹ máa ń gbé wẹ̀. Kí ló ṣe yín? Ṣé iye yín ti rà ni? Ṣé nítorí owó Saudi náà àti yín bá yín? Ẹ wá ní tìjú, ẹ wá láǹkúrí, ẹ tún lẹ́nu ọ̀rọ̀. Yorùbá ni mo mọ̀ lẹ́yà lásìkò yìí. Àgàgà ẹ̀yin mùsùlùmí lẹ máa ṣòṣì bí iṣẹ́ with pride, ẹ tún máa fi pride lé lórí. Sójú òun tì yín ni? Ẹ̀yin tún lẹ́nu ọ̀rọ̀ pẹ̀lú orí burúkú tẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ invite Gumi láti bá ṣe meeting, ẹ jọ, ṣé àsìkò tí Nàìjíríà situation rí báyìí ló yẹ ká invite Gumi wá? Ooo, ẹ wá o. Indirectly, nǹkan tí àwọn àáfàá yìí ń jẹ́ kó yé wa tán fi gbé Gumi wá ni wípé wọ́n ń jẹ́ kó yé Gumi wípé wá wojú ilẹ̀. Ṣé mo pé Mufti Ìwó ti sọ, Imran Dauda, ó ní ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, àsìkò tójú yín máa kó lélẹ̀. Ó ní nǹkan tí ọ̀fìn nípa yín, ó ní ká ẹ gbà fún wọn, ká ẹ jẹ́ kókó gbogbo yín, ká ẹ lọ bá àwọn nọ́dánà, ká ẹ dẹ̀ rọra sọ wọ́n pé ẹ ti dé o, kán fún yín ní mass burial, kán dẹ̀ sin gbogbo yín bẹ́ẹ̀. Ìgbà tí gbogbo wa kan pariwo, wọ́n tún wá ọ̀nà míì. Ó yẹ kẹ́ ti mọ game wọn pé tó bá ti try ilé tán jù síta, tí ò bá work, wọ́n ti ní another one tán tún máa jù náà. Kúkú lọ gbé Gumi wá ka yín mọ́lé.
Wọ́n wá gbé sí abẹ́ pretense pé wọ́n ṣe program òfò. Ta ni program yín ẹ̀ tó rọ̀ lọ́rùn? Ta ló jèrè látara yín? Mùsùlùmí wo ló benefit látara ẹ̀yin chief imam, sheik? Àfi Mẹ́ka ọ̀ràn tẹ máa ń rà kiri. Owó Mẹ́ka ẹ̀ lè kó fún èèyàn tẹ mọ̀ pé kò ní ₦100 l'account. Ẹ̀ ń ra Mẹ́ka 5 million, 10 million fún alábòsí gbogbo. Ṣé àsìkò yìí ló yẹ kẹ́yìn àáfàá yẹn kẹ́ wá gbé Gumi wá? The same Gumi tí wọ́n lé bí ẹni yọ jìgá, tí wọ́n lé pé wọ́n fẹ́ gbúrú ẹ̀ ní ilẹ̀ mímọ́ ní Saudi, tí gbogbo yín máa ń lọ tá ẹ̀ bá tí lọ gbàdúrà. Ẹ mọ̀ yé millions of naira tá fi máa ra ticket lọ gbàdúrà ní Saudi, risk tẹ́ máa take láti fly láti lọ gbàdúrà ní Saudi. Ní ilẹ̀ mímọ́ yẹn, àwọn ilẹ̀ mímọ́, wọ́n rí wípé ṣé Gumi ẹni ègbé, ẹni àdánù ni, kò ń ṣèyàn tó gbúdọ̀ rọmọlúàbí olóríire èèyàn kọ́kọ́ súnmọ́. Wọ́n lé tèfètèfè, wọ́n lé dànù. Ìgbà yẹn lẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá rí wípé ẹni yìí, ẹni ẹ̀yẹ. Ẹ wá ń jẹ́ kó yé wa wípé Gumi máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ tó bá dé wo gbogbo Nigerian of today, ilẹ̀ Yorùbá ló dàbẹ̀ ni ó ṣì wà peaceful jù. Àbí mo parọ́? Peace yẹn ti lọ. Bí Gumi ṣe kúrò nílẹ̀ Yorùbá tó parí program báyìí, ó ti mú peace ilẹ̀ Yorùbá dání o. Ẹ kú àfojúlọ́nà. Congratulations to you, ẹ̀yin ọmọ ìran mi. Wọ́n kúkú sọ wípé wọ́n ti wà lógùn, wọ́n ti wà Oǹdó, àṣẹ̀ṣẹ̀ máa sọ yẹn, Èkìtì, gbogbo ibẹ̀ náà ti wà. So any moment from now, àtọ̀sán gángan o, àtàlẹ́ o, àtìrọ̀lẹ́ o, àtòru o, àti mosque o, àti party o, àti òwánú ilé ẹ o, ẹ kú àfojúbà àwọn terrorists o. Torí lẹ́yìn tí Gumi lọ yìí, ẹ mọ̀ lára àwọn àfáà yìí ti ṣẹ́ṣọ́ ikú fún yín nítorí àtijẹ títí wọn àtàtijẹ kán lè máa ṣí mansion, kán máa fẹ́ ìyàwó every three three market day, kán máa wọ ọ̀lẹ́tẹ̀lá àfa wèrè gíní tá máa blind ojú èèyàn tá gbé sọ́rùn, kán mú microphone, kán máa ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn gangan làálàá. Gbogbo nǹkan tán fi ayé ti yín, ẹ̀mí yín tán fi trade fún Gumi nìyẹn. Bìkan tí ò bá jọ bẹ́ẹ̀, ṣé àsìkò yìí ló yẹ kẹ́yìn àfa wèrè wọ̀nyí aláìmọ̀ yìí ó kùnú ayé yín, ẹ̀yin ò lè ọ̀lẹ? Àsìkò yìí ló yẹ kẹ́ gbé Gumi wá sílẹ̀ Yorùbá? Àwa wí tán tún ṣòṣì pẹ̀lú pride. Ṣé Gumi ṣé mi jọ bandit? You are a bandit. Àfa tó sọ pé ṣé òun jọba, you are a bandit. For you láti máa bá olórí bandit rìn, confirming that you are one of them. Gbogbo ẹ̀yin àfa, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrì àtẹ̀yin mùsùlùmí òdodo tí ẹ mọ bó ṣe ń lọ, gbogbo àfa tí wọ́n wà pẹ̀lú Gumi pátápátá, tó o bá jẹ́ ìwọ tó ń tẹ̀lé wọn, jẹ́ sáwọ gbóko sá kúrò lẹ́yìn wọn kó tó fi ẹ́ ṣọmọ ẹja lóore. Gbogbo àwọn àfáà tó rí pẹ̀lú Gumi pátápátá, òṣìṣẹ́ bandit ni wọ́n, terrorist ni wọ́n, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ò lè ló mẹsẹ̀, ó lè tò lórí àpáta ni. Tí ò bá jẹ́ pé customer dáadáa ni wọ́n, wọ́n ní nǹkan kan tó jọ plan. Ìwọ ti mọ irú èèyàn tí Gumi jẹ́, Sheikh Ahmad Gumi, ó ò lè rí anywhere tí peace bá máa wà. Ibi láàrin ibi tó ti máa rí láàrin òun àtàwọn terrorist, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí. Ó wá rí àwọn olórí àfáà ẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé ó yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ wípé terrorist làwọn àfáà ẹ̀? Ó torí wọ́n yí ìfarapamọ́ sílẹ̀ Yorùbá fẹ̀kàn tẹ́lẹ̀, gbogbo wọn náà wọ́n ń ṣe original ọmọ Yorùbá, apá kan ìfọ̀, apá kan òsùn ni wọ́n. Ṣé ló bukú ni yín? Àwa máa lẹ̀yìn lókò pa from afar. Ayé yín ò ní dáa, gbogbo yín tẹ́ fẹ́ kó ogun ja ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ẹ kú oríire. Terrorist Gumi ti wá, wọ́n ti wọ́n ju ilẹ̀, wọ́n ti wọ́n ilẹ̀, wọ́n ti wọ́n gbogbo ẹ̀. Ẹ àwa máa dúró dè yín. Tẹ́ bá ti ń ṣe fídíò, ikú ti pa yín o, wọ́n ti pa yín o, wọ́n ti gbé yín o, nǹkan ọkọ̀ ẹ̀ sunkún, àmọ́ bá yín post ẹ̀ lọ́la. Ìyẹn náà wà òkè. Orúkọ tèmi ò yípadà, Ìyé dára kó owó èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò kókó àwọn àáfàá lára. Ẹ Sàásù Portable olórin òòṣà, ó dùn wá gan ni o. Ipa ẹ lọ bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀. Ìṣe ló yẹ kẹ́ jẹ́ kí lọ́ọ̀yà kan ká fún ní court letter náà, kó mú proof ibi tẹ́ ẹ ti gbowó, account tó sanwó yẹn sí, kó wá ṣàlàyé. Mo rò pé àsìkò tó tọ́ ní láti straighten ọpọlọ tó ń pè ní wèrè yìí. Bye for now.